Easy o.
Ẹgbẹ́ sí Lágẹ̀lú, Fẹ́lẹ́lẹ̀ nìbàdàn, ilé funfun báláú, láago 7 òwúrọ̀, eré ìdárayá, àgbà má lè lọ, lẹ́nu Ọláwálé, Ọláwálé Hamzat, tọ́tẹ̀ka jẹ́ kọ́mọ̀, pẹ̀lú jẹ́ kọ́mọ̀ crew, tànà òjò tèmi, ìwọ la gbádé fún, àjànàkú kọjá, orí kan fìrí, tábà tí wá rẹ́rìn, ká sọ wípé rẹ́rìn. Èmi Glory ọmọ Bishop wípé má tẹ́lẹ̀ lẹ́gọ̀fà, má tẹ́lẹ̀ lẹ́gọ̀fà, nítorí pé léwu.
Ara sán wọ́n ya nígbà tí wọ́n gbọ́ jẹ́ kàn mọ́ látẹnu top striker.
Lágẹ̀lú FM.
Ẹ bóde o, ará àdúgbò, a tún ti dé o, ní Lágẹ̀lú, ó pọ̀ létí, gbogbo ilẹ̀ ti máa ń gbọ́. Jẹ́ kọ́ mọ̀, Hamzat jẹ́ kárí gbọ́. Aago 7 àárọ̀ ni o. Hamzat Snẹ́, Ọláwálé Snẹ́, mẹ́ni ròyìn wà lẹ̀, à rẹpẹtẹ, ó tún ti zẹ̀, gbọ́ sílẹ̀, striker jáwá tọ̀nà, ìwọ lọ̀gá, Lágẹ̀lú làwa wà, tọ́sẹ̀kọ̀ wà mẹ́fà wà, nínú ká sọ spọ́ọ̀tì tó tà, òkè ga, jòkè, fẹ́lẹ́lẹ̀, 96.7, gbé síbẹ̀, kájọpọ̀ spọ́ọ̀tì tó zẹ̀, striker, àfihàn bíi tànàbí, wọ́n ṣẹ́ lọ, káṣẹ́ lọ, márọ̀yàn, èmi Glory, ọmọ Bishop, onímọ̀ lọ́tẹ̀lẹ́ lẹ́gọ̀fà.
Easy o.
Ẹgbẹ́ sí Lágẹ̀lú, Fẹ́lẹ́lẹ̀ nìbàdàn, ilé funfun báláú, láago 7 òwúrọ̀, eré ìdárayá, àgbà má lè lọ, lẹ́nu Ọláwálé, Ọláwálé Hamzat, tọ́tẹ̀ka jẹ́ kọ́mọ̀, pẹ̀lú jẹ́ kọ́mọ̀ crew, tànà òjò tèmi, ìwọ la gbádé fún, àjànàkú kọjá, orí kan fìrí, tábà tí wá rẹ́rìn, ká sọ wípé rẹ́rìn. Èmi Glory ọmọ Bishop wípé má tẹ́lẹ̀ lẹ́gọ̀fà, má tẹ́lẹ̀ lẹ́gọ̀fà, nítorí pé léwu.
Ara sán wọ́n ya nígbà tí wọ́n gbọ́ jẹ́ kàn mọ́ látẹnu top striker.
Lágẹ̀lú FM.
Àwọn tèmi lórí títì títì. Ah, ẹ̀yin tèmi lórí street.
Is Flowbox.
Ọláwálé Hamzat, top striker káàkiri àgbáyé.
Ẹ ṣí ààrẹ.
Up Man U.
Ẹ máa ṣí ààrẹ.
Gbogbo Liverpool.
Ẹ ṣí ààrẹ.
Manchester City.
Ẹ máa ṣí ààrẹ.
Chelsea for life.
Ẹ ṣí ààrẹ.
3SC.
Ẹ máa ṣí ààrẹ.
Gunners gone dem down.
Ẹ ṣí ààrẹ.
Gbogbo Real Madrid.
Ẹ máa ṣí ààrẹ.
Ọbàkà.
Ẹ ṣí ààrẹ.
NPFL.
Ẹ máa ṣí ààrẹ.
Super Eagles.
Top striker fún wọn nílẹ̀ kópa. Eré ti bẹ̀rẹ̀ lórí pápá yé. Àti dé àwa record breakers. Yíwà, ẹ̀bùn bẹ̀ ló ní tìǹbà, ló ní tìǹbà. Klọ́ọ̀bù mi dájú tìyẹ lọ́sẹ̀. Jókòó àyè wà lórí kúsísì ẹ̀. Ó ti gbé lóní gógó, ṣùgbọ́n ó bó sí fún tòróró. Káì VAR má ṣòjóró. Ọmọ mi ti score, it's a goal.
Ẹ ṣí ààrẹ.
Up Man U.
Ẹ máa ṣí ààrẹ.
Gbogbo Liverpool.
Ẹ ṣí ààrẹ.
Manchester City.
Ẹ máa ṣí ààrẹ.
Chelsea for life.
Ẹ ṣí ààrẹ.
3SC.
Ẹ máa ṣí ààrẹ.
Gunners gone dem down.
Ẹ ṣí ààrẹ.
Gbogbo Real Madrid.
Ẹ máa ṣí ààrẹ.
Ọbàkà.
Ẹ ṣí ààrẹ.
NPFL.
Ẹ máa ṣí ààrẹ.
Super Eagles.
Ẹ ṣí ààrẹ.
Super Falcons.
Ẹ máa ṣí ààrẹ.
Golden Eagles.
Tó bá gbọ́ gbégbégbé, ọmọ ìyá kò bá wọn gbé. Ah, má lọ sùn iléeṣẹ́ spọ́tì ní kò bá wọn gbé. Ah, top striker níṣẹ́, ah, mo ní kò bá wọn gbé. O lè gbé ní gógó bá wọn gbé. Straight winning bá wọn gbé. Over 0.5 bá wọn gbé. Handicap bá wọn gbé. Ọláwálé Hamzat ló ní kò bá wọn gbé.
Ẹ ṣí ààrẹ.
Up Man U.
Ẹ máa ṣí ààrẹ.
Ara sán wọ́n ya nígbà tí wọ́n gbọ́ jẹ́ kàn mọ́ látẹnu top striker.
Lágẹ̀lú FM.
Kíra wa kú dédé wò gbogbo ibi tẹ́ ẹ ti ń láǹfààní láti máa gbọ́ ìkànnì yìí. Ìkànnì Lágẹ̀lú rèé, Lágẹ̀lú 96.7 FM, òkè gajò kélé fọlọ́fọlọ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ó yá, jẹ́ kámọ̀ lẹ́tọ̀ ìròyìn eré ìdárayá ní tìbútòrò àgbà ńlá ayé lólèdè wa Nàìjíríà, nípínlẹ̀ Ọ̀yọ́ àti ní ẹsẹ̀ kùkú ni. Àdúpẹ́ fọlọ́run ọba àánú o, eléyìí tó sọ àlọ́ láyọ̀ àti àlàáfíà ìyẹn lánàá. Àdẹ̀tún ti wá darí padà sórí ètò láàárọ̀ tèní. Èní gangan lọ́jọ́ keje, èní lọ́jọ́ kẹjọ, òní ọjọ́ kẹjọ nínú oṣù keje ọdún 2026. Gbogbo àdáwọlé kálukú wa ló máa yọrí sí ere. Gbogbo agbáwọ́tà la máa ráàánú ọlọ́ngbà o. Lílọ bíbọ̀ wa ò ní bí aráyé nú, a ò dẹ̀ ní báráyé fọwọ́ tì í. Ìjẹ́ ìmú wa, Ọlọ́run ò ní fi síbi tó nira. Bákan náà, gbogbo àwọn tó wà ní dùbúlẹ̀ àti pátápátá, ó lè jẹ́nu ilé tàbí kó jẹ́lé ìwòsàn ni. Ọlọ́run ọba àánú lọ́ba ìwòsàn, amòyín láàdá ẹsẹ̀ ayín bá ilẹ̀ fìdìde. Èmi nìkan kọ́ mo wà lórí ètò láàárọ̀ tèmi o. Azeez Adémọ́lá aka Granny Zaka ó gan ni mí fi dáwà tí ó mọ̀ jẹ́ kẹ́ láǹfààní máa gbá dáadáa níbikíbi káàkiri àgbáńlá ayé. Túndé ọmọ láwo lóòtú ètò yìí, Alex Ferguson nìyẹn. Ọlọ́ọ̀lẹ́ Hamzat lórúkọ tèmi, the top striker eléyìí tó gallant gan. Nbá tí wọ́n ń gbá sílá bí ọmọ ìgbàlápá bí ẹ máa fetí kó. Gẹ́gẹ́ bí ọmọ Èkó lágbọ́dọ̀ yín bẹ̀ yẹn, mo nígbàgbọ́ pé ó máa bá yín lára mu. Gẹ́gẹ́ bí ọmọ Ìbàdàn ni, ó yá gòkè kájọ gòkè. Gẹ́gẹ́ bí ọmọ Òkè Ògùn síwájú ohun gbogbo. God bless Nigeria. Olúwa kó bùkún lédè wa Nàìjà o, àti gbogbo etí tó ń gbọ́ ìkànnì yìí. Bó gàdà ṣe máa jẹ́ nìyẹn, torí kì í ṣe èèyàn, Ọlọ́run ọba ni. Ó yá pápápá láti bẹ̀yìn àsìrègò. Ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ látọ̀lédè wa Nàìjíríà. Ikọ̀ jẹ́wọ́ tọ́jú orí wọn ń bẹ lábẹ́ ọdún 17. Ikọ̀ ti Golden Eagles, ẹ̀mẹ́gbàgbé pé wọ́n wà lórílẹ̀‐èdè China, níbi tí wọ́n ti ń kópa níbi ìdíje ẹlẹ́ni mẹ́rin eléyìí tí ó pa àwọn àti orílẹ̀‐èdè China, Australia àti orílẹ̀‐èdè Tanzania pọ̀. Tá a bá ń sọ nípa Four Nations Tournament eléyìí tí ń lọ lápá abẹ yẹn, ẹ má gbàgbé pé orílẹ̀‐èdè Tanzania ti nà wọ́n ń jò ní àmì ayò 3 ìyẹn sí 2. Òun náà ni Tanzania ló fi gbọ́sẹ̀ wọn wò. Ẹ wá máa gbọ́ o, tó bá ti ń di lẹ́nìí déédéé agogo 4 ọ̀sán, òun náà ni kan tí orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n mọ̀ wákò ìyẹn pẹ̀lú orílẹ̀-èdè ti Australia. Àwọn àti Australia wọ́n jọ gbé pẹ́rẹ́gì kaná lẹ́nìí nínú ìdíje ẹlẹ́ni mẹ́rin Four Nations Tournament eléyìí tí ń wáyé ní orílẹ̀-èdè China. Orílẹ̀-èdè mẹ́rin náà ní kópa ńbẹ̀: orílẹ̀-èdè China tó gbàlejò, Australia àti orílẹ̀-èdè Tanzania. Ìfigagbága ẹlẹ́ẹ̀kejì ní Golden Eagles máa gbá lẹ́nìí o, aago 4 ọ̀sán ló bọ́ sí, ìyẹn ní orílẹ̀-èdè ti China. Ó yá pápápá láti bẹ̀yìn àsìlẹ̀gò Naija Sportainment Football Academy. Tá a bá ń sọ nípa ti scouting program eléyìí tí wọ́n wáyé ìlú Èrúwà Òjòkó ni ó ti wáyé o. Gbogbo Ìbàràpá méjèèje náà ni ó sì kópa ńbẹ̀. Mọ̀jà gbọ́ òsì ńbẹ̀, gbogbo ètò ló ti tò. Gbọ́ mi dáadáa, olùkọ́ni Leo, olùkọ́ni Abẹ́gúndé Oyèwọlé tí gbogbo èèyàn tún mọ̀ sí Coach Leo. Bákan náà, Coach Tony, Coach Tony èébàrìgbà, gbogbo wọn ti ń ṣe kinní ọ̀hún, wọ́n dẹ̀ ti ń to gbogbo kinní ọ̀hún papọ̀ ìyẹn lápá abẹ yẹn. Bákan náà, pẹ́ pàtàkì lọ́wọ́ àjọ tó ń ṣe kò kárí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ìyẹn nípínlẹ̀ Ọ̀yọ́, àjọ FA nìyẹn o, torí pé àjọ FA àwọn náà ń sakitiyan láì jẹ́ pé kíkiní ọ̀hún lọ bó ṣe yẹ kó lọ. Àdúgbò ẹ̀kú àdúró tí o ẹ̀kú ìfọmọnìyàn ṣe. Wọ́n ní gbogbo ń tó bá ti lè mú kí grassroots sẹ́ẹ̀ kó jẹ́ ìgbélárugẹ, gbogbo ẹ̀ làwọn ṣe tán o láti ṣe ìkílẹ́yìn fún. Gbọ́mi dáadáa. Alága àjọ FA ìyẹn nípínlẹ̀ Ọ̀yọ́, Kábíyèsí, kábíyèsí nù o, kábíyèsí Ọ̀dẹ́nìràn, ẹsẹ̀ ẹ̀kú àdúrótì. Bákan náà ń gbọ́dọ̀ gbàgbé akọ̀wé Ọ̀gbẹ́ni Táíwò, ẹ̀kú ìfọmọnìyàn ṣe. Gbogbo àjọ tó ń ṣe òkárí bọ́ọ̀lù aláìsẹ̀gbá lágbọ́n ti Bàràpá, ẹ̀kú àdúrótì o. Yóò dùn gbẹ́gbọ́ kan sí ọjọ́ 25 àti ọjọ́ 26, ìyẹn July 25th àti 26th ló máa láǹfààní àti wáyé, ìyẹn lápá abẹ yẹn. Ó yá pápápá, àwọn tí ó kópa, kí n mú láti Victory FC láti Ìgàngàn, mo mú látòkè lọ́nù Ìbàràpá North, Ayétẹ̀ national team. Bákan náà n ò gbọ́dọ̀ gbàgbé Tapas Lavenja, ó di mẹ́ta bẹ́yẹn. Láti ibẹ̀ lágbàdé Ìdèrè, Emirate FC láti Ìdèrè, ìlú Ìdèrè tó súnmọ́ Igbó Ọ̀rà pẹ́kípẹ́kí. Bákan náà Igbó Ọ̀rà Starlight láti ìlú Igbó Ọ̀rà, àwọn náà kópa. Ibẹ̀ lágbàdé Èrúwà Òjòkó, Èrúwà United yóò kópa ńbẹ̀ o. Bákan náà Làǹlátẹ̀ United, àwọn náà kópa. Kó tó wá di pé Ìbàràpá selected ẹ̀, àwọn òsè ẹlẹ́ẹ̀kẹjọ, ó jẹ́ tíìmù mẹ́jọ eléyìí tí ó kópa nínú ìdíje yìí. Bí nǹkan ṣe dín nìyẹn o. Tá a bá ń sọ nípa ti ìdíje scouting program tó máa wáyé lágbọ̀n ti Ìbàràpá, ó yá pápápá, àṣìṣò àṣìṣò káṣí ẹ̀mọ̀ tó ń tẹ̀ wájú lẹ́nìí. Àṣìṣà every day by day náà ni káṣí ẹ̀, every day by day. Tèmi yóò tún lágbára, yóò tún láti kẹ orí 50 50K láti bẹ̀rẹ̀, bọ́ sórí 100, bọ́ sórí 150, á pàjù ẹ̀sẹ̀ dé, á pàjù ẹ̀ dé sórí ₦200,000. *347*1004*2#, *347*1004*2# ló máa gbé ẹ débẹ̀. Mọ́ rìlẹ́ǹtì, mọ́ wararo, ọkàn wọn náà lé nínú. Ọjà tó bá ti fẹ́ kànyàn, ìrẹ̀wẹ̀sì ọkàn ṣeéṣe kọ́ máa dé báyẹn o. Mọ́ kó rẹ̀wẹ̀sì ọkàn, mọ́ dágunlá o. Èní làjọ tiẹ̀ náà kàn ọ́ o. Ẹ̀hẹ́, tó bá ti send code *347*1004*2#. Ìyẹn làkọ́kọ́ tó kọ́kọ́ gún gbọ́. Tó bá ti send yẹn, wọ́n dá message padà fún ọ. Ibi message yẹn wọ́n ti béèrè yìí pé káàdì mélòó lo fẹ́ rà, ticket mélòó lo fẹ́ rà. Ibẹ̀ ni wọ́n náà ó ti á dán lóhùn pé tọ́ ibi ọ̀rọ̀ dé dúró yìí o, bóyá ticket méjì ni, bóyá mẹ́ta ni, bóyá mẹ́rin ni, bó sì jẹ́ yọkan náà, kò sí iye ọfẹ́ tí wọn ò ní tà fún ọ. Tó bá ti á send iye tó o bá fẹ́, wọ́n wàá send padà fún ẹ wípé transfer ló fẹ́ ṣe ni àbí USSD code. Láàrin èmi àti ẹ, ìwọ tẹ 1 1 yẹn ni transfer kó lè bá a rọrùn ní o. Tó o bá ti tẹ 1, wọ́n á send bank details yẹ. Bank details yẹn bá send sí ẹ yẹn ni pé báǹkì tó ti ra ticket rẹ rèé o. Ọwọ́ àkùsọ́wọ́ rẹ bóyá wàá ṣe transfer látòrí fóònù ẹ ní o, àbí ó mú lọ́dọ̀ POS. Láàrin 30 ìṣẹ́jú sógójì ìṣẹ́jú, ìwọ ló ní báǹkì yẹn, o lè mú lọ́dọ̀ àwọn POS, ọ̀sánwó fún àwọn ọbọ̀ ọ̀sánwó. Ojú ẹsẹ̀ tí wọ́n bá ti bọ̀ ọ̀sánwó báyìí, message máa dán lórí fóònù ẹ pé nọ́mbà rẹ ti wà eligible. Àlàyé tí mo ṣe kalẹ̀ ń bí ọ̀bá yí ọ pé nọ́mbà yìí 02013306194, 02013306194 tàbí 09026026314. WhatsApp nìyẹn o. O lè pe WhatsApp call, o dẹ̀ lè chat wọn lórí ìyẹn 09026026314, ìyẹn 14. Bó ṣe jẹ́ nìyẹn. Àṣìṣe jásáré rojú ọjà, jásáré rojú ọjà ká lọ pa àkàdé. Bá a bá tójú ọjà dé, ìdíje ife ẹ̀yẹ àgbáyé ó tún gbọ̀nà tún yọ lánàá o. Oríṣiríṣi aṣọ, oríṣiríṣi ọ̀bẹ làárí ń jọ kú erin. Bó tiẹ̀ jẹ́ pé lẹ́nìí, fún ìgbà àkọ́kọ́ látìgbà tí ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti bẹ̀rẹ̀, kò ní sí ìfigagbága kankan lẹ́nìí, ìyẹn fún ìgbà àkọ́kọ́ látìgbà tí ìdíje ti bẹ̀rẹ̀. Tó sì jẹ́ pé lọ́la quarter final gbìnàyà mọ̀jì àgbọ̀ òsì ń bẹ̀. Ẹ̀jẹ̀ àròjù ọjà ká lọ pa àkàdé.
Bá a bá ti á dé báyìí, ká ti ọwọ́ iwájú ẹ kó kalẹ̀.
Ara sán wọ́n ya nígbà tí wọ́n gbọ́ jẹ́ kàn mọ́ látẹnu top striker.
Lágelú FM.
Wíjẹ́mi International pọ́dún 4, hallelujah! Tìjọ́tì láàfin dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi tó jẹ́ kí tọdún yìí ó tún bá wà láyé nínú ìjọ Wíì Jesus Evangelical Ministry International lábẹ́ ìpè Prophet Pastor Akíntáyọ̀ Yusuf Kẹ̀ǹgbẹ̀ ọ̀rọ̀ till I have reason to praise God, Psalm 66 verse 20, Thursday July 9 lákàn sí ọ̀pọ̀ àwọn moderate home níbi tí a ti kú òbítíbitì ẹ̀bùn fún wọn kótó di sẹ́tòdì ọjọ́ 11 tájọ́ ọdún wáyé nínú church auditorium ńlá wa bẹ̀rẹ̀ látàgùn 11 òwúrọ̀. Guest speaker Prophet Samuel Ọmọlàwọ̀ JP, as spiritual fathers Apostle Dr. Paul Adiola Adedosu JP Bàbá Ìbàdàn, Prophet Samuel Situ, Bishop Johnson Morákinyọ̀, Apostle Moses Olúṣọlá Ayọ̀adé, father of the day Honourable Babalọlá Púpọ̀lá Babs, Honourable Moruf Owolabi Suesue, Mayegun Bonija Market, Pastor Honourable Àdúrà Ẹgbẹ́mi, mothers of the day Prophetess Jesu Ladu JP, Engineer Mrs Lepe Fọlákẹ́ Olúrẹ̀mí, gate of honour Professor Jonathan Bọ́lákadé, chairman council committee of security UI pẹ̀lú ẹ̀dà Li Oyèkànmí láti ibi kíbi adéjègèdè tàbúrítà mẹ́rin tí ó yà ẹ̀sọ́ fọ́nùkàlà pé kó máa gbé tàbí síwájú yín bọ̀ wá sí Wijem City International tó wà ní Fọ́ọ̀rọ̀gùn. Gbogbo èèyàn lápè ẹ wá kájọ ṣe.
Chevy PL Eye Care Foundation ló ń lọ́gùn tatata wípé tí yín mélòó gbogbo èèyàn bàdà tágbègbè ẹja máa ń ra wa létí pé gbogbo tó lu wa dáadáa ni, ṣùgbọ́n nígbà tá a dáyé ọ̀nà kan tàbí ọ̀nà míì tá à ń gbà lóra wa ó máa ń ṣokùnfà àrùn lọ́kàn òjọ̀ kẹ́sàgọ́ ara, ṣùgbọ́n nínú gbogbo ẹ̀yà ara o, ojú lọ́ba ara. Ìdí pàtàkì rèé tí àjọ Chevy PL Foundation ṣe ń pe àkíyèsí gbogbo ènìyàn tó bá ní ìpèníjà ojú láti tara ṣàṣà wá darapọ̀ mọ́ ètò àyẹ̀wò ojú tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Chevy PL Eye Care Foundation. Àǹfààní lágbàlẹ̀ yìí, èròǹgbà tí wọ́n fi gbé kalẹ̀ kò múnira dání. ₦1,000 péré lówó káàdì, ọ̀fẹ́ sì làyẹ̀wò ojú o, reading glasses lọ́fẹ̀ẹ́ fún gbogbo ẹ̀ ń bá nílò ẹ̀. Àníṣe ọ̀fẹ́ làyẹ̀wò fún gbogbo ẹ̀ tó bá fẹ́ máa bí ọ̀rọ̀ kù sí nípa ọ̀rọ̀ ojú. Ń rọrùn gbogbo olùkópa tó ní ìpèníjà ojú láti ṣàgbékalẹ̀ Cherry PL Eye Care Foundation. Nígbà tó tún wá gbọ́bi tó ti rà àánú gbà láìsí nira owó, kí ló tún dúró ṣe oríran gara? Kọ́ ọmọdéni tí wọ́n ń fà ní tẹ̀tẹ̀ fònà lójú pópó láfi ni wọ́n máa lọ tààrà lọ ṣàyẹ̀wò ojú rẹ ní nọ́mbà 94 opposite Unity Bank, Cherry Culture Building, Ìyànà Àgbàlá bus stop, nítòsí olówó tí ń fowó sànú shopping complex, Ìwó Road, Ìbàdàn, lójoojúmọ́ ni o. Aago 9 àárọ̀ sí aago 4 ìrọ̀lẹ́. Fún béèrè àtàlàyé pé 09054448444. Ojúlọ́ba ara kò ní dín dó mọ́ wa lágbárí.
Gbogbo ọmọ ológo pátá tí yín mélòó, ọ̀nà àbáyọ sí fẹ́ni tí ò lè gbàdúrà wọnú ògo.
Ṣebí nítorí ògo ni o, nítorí ògo ni.
Ìdí rèé tí Ọlọ́run Reverend PF wá fi ń pe gbogbo ènìyàn síbi ìpàdé àdúrà lágbára Sunday 14, 14 Sunday prayer service lẹ́ẹ̀tọ́ ti bẹ̀rẹ̀ lọ́jọ́ Sunday on the 28th of June tí ó parí ní Sunday on the 20 of September 2026, bẹ̀rẹ̀ látago 8 àárọ̀ sí 12 àbọ̀ sàn ní Sunday ọ̀sẹ̀ kọ̀ọ̀kan ní gbọ̀ngàn sọjí ńlá wa Christ Revival Miracle Church Kremik tó ń bẹ ní number 7 Reverend PF Ọwá Christian lẹ́yìn St Louis College, Adéyẹmọ Layout, Mọ̀lété Ìbàdàn, tí àkòrí rẹ̀ jẹ́ ìdápadà wọnú ògo. O ti ń gbàdúrà ọjọ́ pẹ́, o ti pọ́yì orí òkè àti wọnú ògo, wọ́n ti fẹ́ sọ ẹ́ lẹ́nu o. Kí ló dé tó fi ń ṣiṣẹ́ fún ẹlòmíì jẹ tí wọ́n sì ń sẹ́rú ògo? Àkókò tó tó kún yóò dé bá ìwọ náà darapọ̀ máwọn èèyàn mímọ́ nínú àdúrà Sunday 14 yìí ká yóò fowó kọ tuntun pèsè dá rẹ̀ bíi ti Jacob àti Jabesi inú ìwé mímọ́. Àgbọ́tígbàgbé Joseph sínú ọgbà ẹ̀wọ̀n, Olúwa sì rántí rẹ̀, ó wọnú ògo lọ. Ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run alàyè lọ́lọ́run ó lò fún ọ tí bàbá wa nínú Olúwa Reverend PF Ọwọ́ àti Reverend Mrs C Òwò wa tó gbàdúrà súre fún ọ. Ṣáyò tí mọ̀ pé nínú àdúrà lágbára Sunday 14 yìí, èmi ò rí tèmi ṣe o. Ẹ gbà bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Ohun tójú ológun bá rí o, nítorí ògo ni.
Dr. Strap Recycle àti tamọ́tò dìrọ̀rùn gbáà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tamọ́tò ní cash and carry, no delay. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Èyíkéyìí mọ́tò tẹ́ ẹ bá fẹ́ tà, eléyìí tó dúró re ni àbí eléyìí tó ti gorí odó, tòun èyí tó ti di ilé ìdọ̀tí ládùúgbò, àlòkù ọkọ̀ tí tù fi taruku ti ń yọ olówó rẹ̀ lẹ́nu, tó ti fẹ́ sọra rẹ̀ di àgbàná fún yín. Tẹ́ ẹ fẹ́ tà kẹ́ ẹ fi pààrọ̀ ọkọ̀, kẹ́ ẹ tún fi upgrade bó ṣe car, truck, bus, trailer, ipò yòówù kí mọ́tò ọ̀hún wà. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Ẹ kàn sí wọn 09083013333, 09083013333, 09083013333. Handle wọn lórí Twitter, Instagram àti Facebook ni @DrStrapRecycle. Dr. Strap Recycle dé, mọ́tò títà dìrọ̀rùn.
2 years ago, the biggest radio raffle hit we airwaves. Cash. This been turning to weeks, weeks turning to months. Just like yesterday wey e start, Cashier don dey put the money inside the hands of people wey bold, wey get the courage, wey get the mind to dare, to dare.
This month of July, Cashier dey celebrate 2 years of better, better payout to lucky winners dem. Watch out as we visit the location wey near you this week where you go fit play three to get 30 entries. Play one for five entries and even sef, you fit tell your friend or family member and dem go get one free entry. We gonna share over 50 million naira this July. E plenty o, e boku, opa! No wait o, no slow down. If you wan play on top of Splash FM, na *347*1004*1#. If you wan play for Lagelu FM, na *347*1004*2#. Or we website www.cashier.ng. Remember say you must be 18 years and above to play this cashier. Cashier 2 years anniversary. Shoti cashier. Noti cashier.
Kọ́kọ́rọ́ àṣeyọrí téèyàn fi lè bọ́nù sí àtòṣì, Jitales ló ń jẹ́. Ọ̀nà àbáyọ kan téèyàn fi lè borí kòsíkòsí ojoojúmọ́, Jitales International ni. Jitales International, ríro ní lágbára, lílé ìṣẹ́wọ̀gbẹ́, dídádúró digbí, láìrọ̀gbọ̀kú léjọba. Iṣẹ́ tiwọn nìyẹn. Àwọn ẹ̀rọ lóríṣiríṣi ló ti wà ní Jitales International lọ́pọ̀ kó yọ̀kú, lówó tí ò ga jara. Nípasẹ̀ ẹ̀ka ilé iṣẹ́ wa Machine Tech Industries, àwọn ẹ̀rọ bíi palm oil mixer and digester, pure water machine, ice block machines, garri processing machines, popcorn and palm oil machines, chalk mold and nylon machines. Jitales International, àṣírí oko òwò ajé yíyọni nínú iṣẹ́ òun òṣì. Bẹ́ẹ̀ bára wọn tán tayọ láàrin ẹgbẹ́. Jitales International ni wọ́n rọ̀gbọ̀kúlẹ̀. Àwọn gẹ́gẹ́ làṣírí àti rọ́wọ́ ti bọnu. Gbọ́ bùkátà láìsan náà ní ara. Tọkùnrin tóbìnrin tọmọdé tàgbà, Jitales ni wọ́n ń kó bẹ́rẹ́ fún. Ìwọ náà ò ṣe kàn sí Jitales International lónìí. Jitales International ló fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú GT Bank, Akínyẹmí bus stop, Ring Road, Ìbàdàn. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, 08056046055. Email adimula.1@gmail.com. Jitales International, ọ̀nà àbáyọ kúrò ní iṣẹ́ òun òṣì tó dájú.
Now is the best time to fly and stand the chance to enjoy our exclusive trip to Kenya and Qatar with Prince Goke Bajawa in conjunction with Aptonic Fly.
All right, it's your boy here, Prince Goke Bajowa. Àríra ríra, gbogbo wa la ó ríra wa. I introduce to you Aptonic Fly. Aptonic Fly. Jẹ́ ká lọ on vacation October 8, 2026 to Kenya and Qatar. Aptonic Fly ló package ẹ̀. Let's go on vacation. Gbogbo ìgbà náà kọ́ ní iṣẹ́.
From 8 to 14th October 2026, Aptonic Fly has got unbeatable deals just for you. We get to help you discover Kenya, the land of adventure and wildlife, and explore Qatar, where modern luxury meets rich culture. Aptonic Fly office is situated at Yellow Building, Afusheton Road, Challenge Roundabout, Ibadan, or visit our website at www.aptonicfly.com on all socials at Aptonic Fly or telephone 0907 457 0886, 0915 577 5196. Aptonic Fly, achieving goals is our aim.
Ara sán wọ́n ya nígbà tí wọ́n gbọ́ jẹ́ kàn mọ́ látẹnu top striker.
Lágelú FM.
Ẹ káàbọ̀ padà látọjú ọjà. Ìkànnì Lágẹ̀lú rèé, Lágẹ̀lú 96.7 FM, òkè gajòkè ilé falafẹ́lẹ̀lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Òye ajẹ́ kọ́mọ̀ lẹ́tọ̀ ìròyìn eré ìdárayá eléyìí tó dùn ti gbẹgbẹ nǹkan ṣe. Bàbá ìgbẹ́ yìí ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ kúkú lè wò wá live and direct níbikíbi káàkiri àgbáńlá ayé. Lọ́ọ̀kan ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, ìkànnì Lágẹ̀lú 96.7 FM. Ẹ lọ sórí Jẹ́kẹ́mọ̀ Fan Family, àwà ń bẹ̀. Ọ̀làlẹ̀ wọ́ mọ́lẹ̀ rokoṣo, ọ̀làlẹ̀ wọ́ pílà lórí TikTok @TopStriker100, @TopStriker100. Ẹgbẹ́ yẹ̀wò ń bẹ̀ náà, ó tún lọ fà á. Èébàrì bàzánbàrì bòbò. Ẹ jẹ́ ń kí ọlọ́jọ́ bí èní. Tá a bá ń sọ nípa Ọ̀gbẹ́ni Wẹ́sì Olúwafẹ́mi, Ọ̀gbẹ́ni Wẹ́sì Olúwafẹ́mi, aláṣẹ àti olùdarí nìyẹn o, CEO King Gadgets, gbogbo Mọ́kọ́lá tó fi dé Dùgbẹ̀, tó fi dé Ọ̀jọ́, kọ̀sọ́mọ náà tí ó jọṣẹ́ o. King Gadget kan Mọ́kọ́lá kan, King Gadget kan Dùgbẹ̀ kan, King Gadget kan Ọjọ́ kan ni o. Mr Wẹ́sì Olúwafẹ́mi, aláṣẹ àti olùdarí King Gadget, èní lọ́jọ́ ìbí rẹ o. Happy birthday to you, long life and prosperity. Ìgbọ́ ọdún ọdún kan ní owó ọlá àti àlàáfíà tó pọ̀ rẹpẹtẹ o.
Èébàrìbà àwọn eléyìí wọ́n kó top striker jẹ́ bíi kà sí nǹkan. Gbọ́ mi dáadáa, ìyàwó Olúwàfẹ́mi Wẹ́sì, tá a bá ń sọ nípa Wẹ́sì Oyinkanṣọ́lá Báràkáàtì nìyẹn o. Ìyàwó rẹ ló ní mọ́ kí ọ dáadáa báwọn o. Tá a bá ń sọ nípa Wẹ́sì Oyinkanṣọ́lá Báràkáàtì, ó ní kí ọkọ òun dáadáa. Èébàrìbà, ìgbà ọdún ọdún kan ní owó ọlá àti àlàáfíà tó pọ̀ rẹpẹtẹ. Bó ṣe ń dùn yìí kò ní kan láéláé, yóò máa dùn, yóò máa dùn, yóò máa dùn lọ́lá Ọlọ́ọ̀ni o, lọ́lá ọlá kúọ́tà ilà bìlà aliasim. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ó yá pápápá láti bẹ́yìn àsìdègò àwọn èsì ìfigagbágadà o, èsì ìfigagbága nínú ìdíje fi ẹ̀yẹ àgbáyé. Bákan náà, báwo wọn ó ṣe kojú ara wọn, torí gbogbo ẹ ti sẹ́ẹ̀tì báyìí, mẹ́jẹ̀ẹ̀jọ ti pé, ojú ti pé báyìí o. Tẹ bá ń gbọ́ pé ìta ti pé, ìrọ́ ti pé, Ọlọ́run lókè ọ̀dọ́wọ́ rẹ. Ọ̀rẹ́ mi ló ní NASA yẹn o, Alhaji Babatunde Saheed Mr Sport ló ní NASA yẹn. Ẹ máa gbọ́ pé ìta ti pé, ìrọ́ ti pé, Ọlọ́run lókè ọ̀dọ́wọ́ rẹ o. Ọ̀la lọ́jọ́ ìbí rẹ̀, happy birthday in advance. Ọ̀la lọ́jọ́ ìbí rẹ̀, àkú ìmúra ọ̀la yóò dùn gbẹ́gbọ́n kan sí i. Bó ṣe máa jẹ́ nìyẹn. Kí ni tí ń bẹ lọ́wọ́ rẹ? Kí ló wà lọ́wọ́ rẹ? Já gbọ́.
A kó ojúmọ́ àtọkùn.
Ó ẹ̀ ǹlẹ́ o.
Ìdíje ife ẹ̀yà àgbáyé bó ṣe láǹfààní àti wáyé lánàá. Orílẹ̀-èdè Switzerland àwọn àti Colombia 0-0 náà gbá ní àfikún ìṣẹ́jú àti 90 ìṣẹ́jú. Penalty Switzerland fi lé Colombia dànù 4-3 ni.
Àwo.
Bákan náà lánàá, orílẹ̀-èdè Egypt wọ́n tún padà rìn sínú òkun pupa lẹ́lẹ́ẹ̀kejì.
Òkun pupa.
Lẹ́lẹ́ẹ̀kejì, Pharaoh àti àwọn ọmọ ogun rẹ̀ wọ́n rì sínú òkun pupa for the second time.
Àwọn ọmọ ogun Pharaoh. Láti gba àtàkọ́kọ́ ti ṣẹlẹ̀.
Àmọ́ pé wọ́n sì máa rì.
Táwọn èèyàn rò pé wọ́n ti escape.
Bọ́ lọ́wọ́ yìí, kò ń sọ ọmọ Israẹli ló ti wá, ọmọ Argentina ni.
Òkè, ọmọ Argentina lélẹ́yìí.
Messi ló di ọ̀pá yẹn mú tó la òkun yẹn.
Israeli ni wọ́n ń lé lọ́njọ́ kìíní àná.
Argentina kọjá lórí ìyẹn gbẹ́ ilẹ̀.
Irọ́ ni.
Wàláì tàláì. Íjíbítì sì rì sínú òkun pupa.
Pupa.
Wọ́n tàjò gbèsájò.
Èyà, wọ́n ní ọwọ́ Messi ní ọ̀pá ilé ìwà, kì í sọwọ́ Mose.
Kì í sọwọ́ Mose, bẹ́ẹ̀ ni. Sẹ́wọ̀n kó jọra wọn, Messi àti Mose.
Mose, Messi.
Ó jọra wọn.
Ok.
Èmi ò mọ̀ pé orí òkè ni Messi ti ń bọ̀.
Irọ́ ni.
Ah! Tábà sọ pé orí òkè jẹ́ kán mọ̀.
Irọ́ ni.
Kì í ṣeré.
Ah,
Ó pè mí lánàá, mo ní fọkànbalẹ̀.
Gbé wa débẹ̀.
Ìgbà tó di 2-0, ó bọ́ sí tọ́ílẹ̀tì, ó lọ pè mí ni pé à alpha kìíní ìmọ̀ ìṣẹ̀lẹ̀. Mo ní fọkànbalẹ̀.
Ọmọ tí yí wọ̀.
Ọlọ́run jẹ́ kán mọ̀ èé ṣe tì. Ọlọ́run jẹ́ kán mọ̀ èé ṣe ní àṣetì.
Nígbẹ̀yìn gbẹ̀yìn.
Lo and behold, ìṣẹ́jú 13 péré ni.
Ní góò mẹ́ta wáyé.
Ìṣẹ́jú 13 péré. Àwọn nǹkan tẹ́ ẹ lè ṣe láàrin ìṣẹ́jú 13, ẹ lè ṣe rice, ẹ lè ṣe Egypt.
Èèyàn lè cook rice láàrin ìṣẹ́jú 13.
Ìyẹn lè cook Egypt náà láàrin ìṣẹ́jú 13.
Noodles láàrin ìṣẹ́jú 13.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ó ṣe noodles.
Àwọn spaghetti nǹkan kan.
Egypt náà Egypt náà ṣe cook.
Wọ́n ṣe cook láàrin ìṣẹ́jú 13.
Láàrin 13 minutes.
Ẹ fi káńtà góò méjì, ẹ fẹ́ máa wọnú wọn jáde. 3-2 lólẹ́dẹ̀ Argentina fi lé wọn dànù láti ọwọ́ ẹ̀yìn, for clarity sake.
Ok, kó lè yí àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni. Má ṣe máa láǹfààní àti máa kojú ara wọn nípele quarter final rèé: France àwọn tó léde Morocco ní, orílẹ̀-èdè Spain àwọn àti Belgium, Norway àwọn àti orílẹ̀-èdè England ní, Argentina àwọn àti Switzerland ní. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Switzerland ní kúkan.
Ọ̀rọ̀ yìí gbólólùfẹ́ Argentina nìyí, bẹ́ẹ̀ ṣe ń sound yìí, ẹ sound bí ẹni tí pé olólùfẹ́ Messi nìyí. Ìsọwọ́sọ̀rọ̀ yín yìí, èyí tínú yín bá ti ń dùn báyẹn. Moses lẹ́tà márùn-ún ni, Messi náà five letters náà ni. Mo rò pé ń tọ́ fà á nìyẹn, bóyá ń tọ́ fà á nìyẹn. Alright, kò sí láburú, kò sí ṣe kò sáìṣe o. Ẹjẹ́ àròjú ọjà kádé ẹ̀ wá gbá ní ẹ̀ làjà ní o. Ó ti á jẹ́ yí pé kòkòrò tí ń jẹ̀fọ́ abẹ́ ẹ̀fọ́ ni màá wà. Ó ṣe jẹ́ yí pé aráalé ẹni lọ́pọ̀lọpọ̀ ọ̀gbà ni màá tún ṣe ni. Àwọn oníròyìn lórílẹ̀‐èdè Portugal wọ́n mọ̀ ti bẹ̀rẹ̀ sí ní kúkú Ronaldo. Ìwé ìròyìn kẹtọ́ lágbára tí gbogbo èèyàn mọ̀, Ebola Ebola lórílẹ̀‐èdè Portugal. Ẹ wá wo ohun tí wọ́n kọ ni nípa Cristiano Ronaldo. Kí ni ẹ kọ? Ẹ jẹ́ àròjú ọjà ká padà dé kí n gbé yín débẹ̀. Ẹ kú kalẹ̀.
Jẹ́ kó mọ̀. You fit, you fit, you fit, you fit, you fit fly.
Ẹ̀hẹ́n, láì wòye wọ̀hún mọ́ ọ̀gá.
Àgbà nídìí ìbániṣètò ìrìn àjò séyìíkéyìí orílẹ̀-èdè ní You Fit Fly, gbogbo ayé ti gbà bẹ́ẹ̀. Àǹfààní ti wá ṣí sílẹ̀ fún gbogbo ẹnikẹ́ni láti ṣètò e-visa sórílẹ̀-èdè Tanzania, South Africa, Singapore, Qatar, Uganda, Egypt, Dubai tó fi mọ́ Morocco pẹ̀lú Turkey àti Italy. Whenever and wherever you desire to fly with You Fit Fly e-visa, your travelling is a done deal. You will also enjoy premium accommodation, airport transfer and all other services that will make your trip seamless. Visit us today at our head office, Block 8, Plot 15, 7 Up Road, Oluyole Main Estate, Ring Road, Ibadan, or call 090 1111 1190. Website www.youfitfly.com. With You Fit Fly, you can fly wherever you desire.
Oh, my IBEDC meter unit don finish now now. See bad timing o. To go kill buy token now go stress me well well.
Why you dey worry like that? Just use iRecharge.
Are you recharge? How that one take work?
Simple! Download the iRecharge app from App Store or Play Store and pay your IBEDC bill or buy prepaid token instanta. You can also dial *6606*1# on your phone.
Sharp sharp like that.
Even better, your IBEDC meter now get permanent bank account number. Just do one bank transfer to the account number and receive your token or pay your bill within seconds or visit www.irecharge.ng. Make you start today.
iRecharge. Convenience. Accessibility.
Máa jó ní tèmi o, máa ṣọpẹ́.
Oṣù keje jẹ́ oṣù àrà ọ̀tọ̀ fún iléeṣẹ́ West Midlands Communications Limited. Èyí mú wa rántí gudugudu méje yàyà mẹ́fà tí ìkànnì ọmọlúwàbí Splash 105.5 FM ti ń gbé ṣe. Ẹ tún fìlù tóní kí ọlọ́jọ́ bí tí wọ́n jẹ́ alága àti olùdásílẹ̀ Ọba Murtala Adébáyọ̀ Àkàdé mẹ́fà. Kábíyèsí o.
Orí adé lórí mi o.
Ló ti yàn látọ̀run wá ló ti yàn. Bí Ọlọ́run àti ẹ̀yin èèyàn ará, ọ̀rẹ́, mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ ti ń bẹ pẹ̀lú wa. Splash FM pé ọdún 19 tó ti ń gbóhùn sáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wá ṣe rẹ́gí pẹ̀lú ayẹyẹ ọjọ́ àbí ọdún 97, 87 birthday, tí ẹ̀kẹ́ni Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Murtala Adébáyọ̀ Àkàdé ẹ̀mẹ́fà. Ẹ wá gbọ́ o, ayẹyẹ ọjọ́ àbí oníbejì yóò máa wáyé lọ́jọ́ Ṣẹ́gun Tuesday, ọjọ́ 21 oṣù keje ọdún 2026, pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún tá a máa ń ṣe ní Trenchard Hall tó ń bẹ nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ ni ìpèníjà ètò ààbò tó ń gbẹnu sókè àti ọ̀nà àbáyọ láti àkàtà àwọn tí ọ̀rọ̀ gbẹ̀rù gbàgbàgbà. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà máa jẹ́ ọ̀gá àgbà tó ti fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá tó tún jẹ́ ọ̀jìnmí tó mọ̀ nípa ìhùwàsí ọ̀daràn. Alága ọjọ́ náà ni Ọ̀gbẹ́ni Bíọ́dún Ládípò tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ má gbàgbé o, ọjọ́ Tuesday, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026 ní Trenchard Hall nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn, aago 11 òwúrọ̀ lètò gbogbo máa bẹ̀rẹ̀. Ọ̀fẹ́ ní ìwọlé o, ìwọlé o. Splash FM gbé ọdún 19, ẹ bá wa jó, ẹ bá wa yọ̀ wúrẹ́.
Ranko Travels and Tours ti dé o, ìrọ̀rùn dé po, ìrètí ọ̀tun ti dé báyìí fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣèrìn àjò tàbí ìrìn àjò afẹ́ lọ sílẹ̀ òkèèrè. Kí mọ́ tàn yín, kò sí kálọ̀ kábọ̀ lọ́rọ̀ tiwa nílé iṣẹ́ Ranko Travels and Tours. Ọmọlúàbí èfọ́ ọmọnìyàn ṣe pẹ̀lú àkóyawọ́ la fi ń ṣiṣẹ́ wa. Visa processing, tour packages, flight booking, hotel booking, kódà proof of funds assistance wà fún gbogbo ẹni tó bá fẹ́ bá wa dòwò pọ̀ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ nílé iṣẹ́ Ranko Travels and Tours. Irú àǹfààní bàtàbàtà yóò wọ́pọ̀. Bákan náà, à ń bá ní ṣètò ìkẹ́kọ̀ọ́ sáwọn ilé ẹ̀kọ́ gíga nílẹ̀ òkèèrè bíi United Kingdom, Canada, Europe, United States of America àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní Ranko Travels and Tours, Ọlọ́run ló ń bá wa ṣe o, èèyàn kọ́. Gbogbo ẹ̀ ló ti dìrọ̀rùn gbà nílé iṣẹ́ wa. Kàn sí wọn ní nọ́mbà 14 Ààrẹ Avenue, New Bodija, Ìbàdàn. Ó dẹ̀ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08126277773 tàbí 08188418800. Ranko Travels and Tours wà láwọn ojú òpó ayélujára àti abánidọ́rẹ̀ẹ́ gbogbo. Ranko Travels and Tours, ọ̀gá pátápátá ni wọ́n níbi kábàánì ṣètò ìrìn àjò sílẹ̀ òkèèrè.
Ee ọbẹ̀ Real People Concept ti gbé RPC Protein wọ̀lú o. Àwọn màálù àtẹwúrẹ́ tá a mọ̀ mọ̀ sìn fún ìlera aráàlú ní RPC Cattle Hub. Agbo ẹran tiwa tá a pa, tá a ṣàyàn, tá a ṣe lọ́jọ̀ pẹ̀lú ìmọ́tótó tó gàgà àràkà sí ara.
Ẹ wá gbọ́ o, nínú ẹran tá à ń jẹ, ó ní ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti ń kó ọ̀pọ̀lọpọ̀ àrùn. Ìdí rèé o tí Real People Concept ṣe gbé RPC Protein kalẹ̀. Wọlé béèrè iye ìwọ̀n kílò ẹran ògúnfe tàbí màálù tó bá fẹ́ pé nǹkan rẹ̀ relé. O lè ọ̀dà ká gbébọn lé home delivery. Bó sì ṣe àyè màálù tàbí àyè ewúrẹ́ lẹ bá fẹ́, ẹ kàn sí RPC Protein. Real People Concept wà ní 126 Adékúnlé Fájuyì Road, lẹ́gbẹ̀ẹ́ lẹ́kọ̀ọ́ NNPC, Mọ̀kọ́lá, Ìbàdàn. Ẹ pè 09127394422. RPC Protein, ọmọ bíbí Real People Concept ni.
Lágẹ̀lú apata mọ̀jà pàtó jàmákùtà, Lágẹ̀lú FM àkàbà faratilẹ̀ faratilẹ̀, adùn bá dòwò pọ̀ má kàn múso. Lágẹ̀lú FM kàkàkí iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ti ń fa rere ìdùnnú fún gbogbo ọlọ́jà tó ń tà. Ìmùlẹ̀ ògúngún nìsọ̀ wọ́nyẹ́wọ́nyẹ́ sẹ̀kẹ̀rẹ̀ tí ń mi dùngbẹ̀ owó fún gbogbo ẹni tó lóye tó dàmọ̀. Síbẹ̀ yìí náà ń gbọ́ síbẹ̀ ń rísẹ̀ rẹ̀ nígboro àfà ìbáwọn dòwò pọ̀ láìro gbùrùkáwò.
Owó nìkan ló lè ṣe o.
Má dá o tẹ Lágẹ̀lú FM 96.7, gbàgbó gbajù gbajà gbági oko wọ́n ti gba ayẹra bàtà ńlẹ̀ yìí láwùjọ iléeṣẹ́ tó ń gbòǹ sáfẹ́fẹ́ tó ń mọ̀jà sẹ̀ polówó ọjà tí ó tà. Gbéra ńlẹ̀ darapọ̀ kọjá wa gbogbo ara Lágẹ̀lú FM 96.7 kìkì wàlàhìhì àlùbáríkà polówó ọjà ńbẹ kẹrin ọpẹ kẹ. The Kingdom of God Gospel Mission International, Obamoro Campground along Iwo Ògbómọ̀ṣọ́ Road, Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun ló ṣàgbékalẹ̀ 72 hours program tí ó bẹ̀rẹ̀ lọ́jọ́ 15 oṣù keje títí di ọjọ́ 18 oṣù keje ọdún 2026, July 15 to July 18, 2026. Sáàpàkórí ẹ̀ ní ẹ̀tú sílẹ̀, ẹ jẹ́ kí ó máa lọ. Agbára nínú Jésù sì wà síbẹ̀. Ta ló dé ọ? Ta ni òjò olójútu ayé ẹ̀? Ta ń sọ́sẹ̀ rẹ dòkun? Ta ló ń lérí pé òsèré fún ọmọ? Wàá dìde. Gbéranlẹ̀ lọ́jọ́ 15, ọjọ́ 16, ọjọ́ 17 àtọ́jọ́ 18 oṣù keje ọdún 2026. Máa bọ̀ nípàdé àdúrà alágbára ní 72 hours program, Ọba Amoro Campground along Iwo nípínlẹ̀ Ọ̀ṣun. Pàdé wòlíì Peter Adéníyì olówó pọ̀rọ̀kú, Apostle Dr. J. Ọláyínká Afọlábí Òkòtó Jésù, wòlíì Matthew Oyèlọ́wọ̀, Prophet Timothy Jésù Túndé, Pastor Ezekiel Ayọ̀mídé, olórin ẹ̀mí, Lady Evangelist Emilọlá Elshada, Esther Akintola ìyá Anointing, Lady Evangelist ní ọlájí ọ̀rọ̀ yìí. Ọkọ̀ ọ̀fẹ́ ń bẹ láti MRS Wo Road Academy, Tasca Filling Station, Olódó, Fatuma Junction àti Salinsile Filling Station, Odò Òrìwó. Prophet Ezekiel Salawu ní ó gba gbogbo èèyàn lálejò. Dípẹ̀ wọ́n á dẹni ìtúsílẹ̀.
Ara sán wọ́n ya nígbà tí wọ́n gbọ́ jẹ́ kàn mọ́ látẹnu top striker.
Lágẹ̀lú FM.
Ẹ káàbọ̀ padà látọjú ọjà. Ìkànnì Lágẹ̀lú rèé, Lágẹ̀lú 96.7 FM, òkè gajò kélé falafẹ́lẹ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Jẹ́ kẹ́mọ̀ lè tòrò yin eré ìdárayá eléyìí tó dùn ti gbẹgbẹ nǹkan sí i. Bẹ́yìn bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wẹ́lẹ́ wò 1 life hundred níbikíbi káàkiri àgbáláyé lọ́ọ̀kan ní ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ìkànnì Lágẹ̀lú 96.7 FM, lórí Jẹ́kẹ́mọ̀ Fan Family àwa ń bẹ̀, lórí TikTok @TopStriker, @TopStriker àtúwà ń bẹ̀, ọmọlẹ̀rokoso @TopStriker100, ọmọlẹ̀rokoso lálẹ́ wò ó bílà. Ẹ̀ ti ń béèrè káṣí ẹ̀ yẹn, *347*1004*2# every day ni. Can I play káṣí ẹ̀ today? Every day ni káṣí ẹ̀, kò yọjọ́ kankan lẹ̀. *347*1004*2#, bó ṣe jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ Ronaldo àti ìwé ìròyìn tó mú gbé ìròyìn jáde látọ̀lẹ́dẹ̀ Portugal, ẹ jẹ́ ń fi pamọ́ dago 12 torí àkókò wa. Àwọn olólùfẹ́ orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n gbójú agan sáàrẹ̀ wọn, wọ́n lòun lọ jẹ́ káwọn alálẹ̀ ó bínú. Ẹ jẹ́ ń fi yun náà pamọ́ dọ̀sán. Ẹ jẹ́ á bọ́ sórí èyí tí àwọn èèyàn fẹ́ gbọ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Lálẹ́ àná àbí nírọ̀lẹ́ má lẹ́ni, Lionel Messi bú ẹkú gbaragada ni o. Kódà kí figagbága ó tó tẹnubodò ló ti láti ṣàkíyèsí pé ṣé máa ń yóò ní sunkún sá, torí pé emotionally ìfigagbága yẹn ó jẹ́ nǹkan tí ó lágbára pọ̀. Tá a bá wo bí ìfigagbága yìí ṣe jẹ́, tó jẹ́ pé lẹ́yìn ìgbà tí ó léde Egypt ti mi àwọn àkọ́kọ́, ikọ̀ Argentina wọ́n láǹfààní fún penalty wípé kí wọ́n fi turn table around, to turn things around. Wọ́n pe Mr Messi, ẹ rèé gbà o, ṣùgbọ́n Messi kó ìjákulẹ̀ bá orílẹ̀-èdè Argentina pẹ̀lú bó ṣe sọ pẹ́nátì ọ̀hún. Àsọlẹ̀ èkó léde Egypt ló mú sínkún. Àní gbà á kú bẹ́ẹ̀ ni ní ẹ bá lọ lábala àkọ́kọ́. Abala ẹlẹ́ẹ̀kejì dé, orílẹ̀-èdè ti Egypt wọ́n tún tún kó níbi tí wọ́n fi ẹnu ẹ̀gún sí. Àtó bojú wò bojú rí Egypt àti àwọn ọmọ ogun Pharaoh Wọ́n tún gbágbó ẹ̀ lẹ́ẹ̀kejì wọlé. Bó tiẹ̀ jẹ́ pé awuyewuye wà ń bì yẹn, VAR mú à ń bọ̀ lórí ibẹ̀. Egypt tún gó ẹlẹ́ẹ̀mí eléyìí tó jẹ́ igbó tún ní ìdí ọjẹ́ góò 2-0. Lẹ́yìn góò 2-0 yìí, gbogbo orí ẹ̀rọ ayélujára ti di pé Messi lọ́tún, Messi lọ́sì, ó ti kó báwọn, ó ti ṣe gbá, ó ti ṣàwo. Ṣùgbọ́n gbòdì ìṣẹ́jú 89, 79th minute, Messi mú assist wá, ìyẹn fún Cristian Romero, lọ́ba ìdí góò 2-1, góò 2-1 láàrin ìṣẹ́jú 4. Nígbà tó di 83rd minute, Messi gẹ́gẹ́ fi ẹlẹ́ẹ̀kejì sí, góò ọ̀hún padà jẹ́ góò 2-2. 92nd minute, Enzo Fernandez ọ̀fẹ́ lẹ́ẹ̀kẹta sí o. Ọjọ́ igbe láàrin ìṣẹ́jú 13, ikọ̀ Argentina gbá góò mẹ́ta wọlé. Ebàrìbà, eléyìí ló fa ẹkún fún Lionel Messi gbèsè pé àwọn ò tí ì ní lọlé pẹ̀lú nínú òfin nínú ọ̀la tọmọ pàǹdọ̀rọ̀ fi yọrí. Ikọ̀ ti Argentina tẹ̀sọ́wọ́ wájú o. Lionel Messi lọ́wọ́ yìí, ó ti wá di agbábọ́ọ̀lù eléyìí tó jẹ́ igbó ní assist jù nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé o. Nínú ìfigagbága 31, 31 games, assist yẹn ti pé mẹ́sàn-án báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ti fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú Diego Armando Maradona, ṣùgbọ́n báyìí ó ti di mẹ́sàn-án báyìí o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, góò tó pọ̀ jù nù díje ife ẹ̀yẹ àgbáyé still counting, ó di 21, 21 báyìí. Kylian Mbappe lọ́gbẹ́nulẹ̀ lẹ́yìn pẹ̀lú 19, 19 goals, àbí ìyẹn ní káàkiri àgbáńlá ayé ni o. Kìí ṣe góò tí ẹ góò lọ́wọ́ báyìí o, èyí tí wọ́n ti ń góò bọ̀ tẹ́lẹ̀ nìyẹn o. Tá a bá ṣe tí wọ́n ti ń góò bọ̀ báyìí, méje làwọn Mbappe ní o, àwọn Haaland, Messi ní mẹ́jọ báyìí. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n olùkọ́ni orílẹ̀-èdè Egypt ọ̀fẹ́ ònú wọn. Ibi là á gbà wọlé láàárọ̀ yìí. A kú ojúmọ́ o, Ọ̀gbẹ́ni Tìjání Olókodáná.
Àkójúmọ́ àtọ́kùn, àkójúmọ́ gbẹ̀yìn ara lẹ.
Ọ̀gbẹ́ni Ayọ̀túndé Ọlátẹ́jú.
Àkójúmọ́ àtọ́kùn, àkójúmọ́ gbára lé.
Ẹ já sáré wo ìfigagbága yẹn bó ṣe lọ lánàá. Lákọ̀ọ́kọ́, ẹ já kọ́kọ́ sọ̀rọ̀ lórí second goal Egypt tí wọ́n disallow. Mo fẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ lórí yẹn torí àwọn èèyàn fẹ́ gbọ́ ṣé.
Tá a bá wo second goal yẹn, build up yẹn ti jẹ́ kó yé wa pé foul ni. Àwọn èèyàn wo Foul wà ńbẹ̀.
Foul wà ńbẹ̀.
Àwọn èèyàn wo pé Martinez ó ti lose ball yẹn. Nígbà tó lose ball yẹn lákọ̀ọ́kọ́, ó ba ẹ mọ̀ pé ọmọ orílẹ̀-èdè Egypt méjì ló lọ mark ẹ̀. So ó padà bá ọmọ orílẹ̀-èdè Egypt yẹn, ball yẹn tún wá padà sí iwájú ẹ̀, ìyẹn ọwọ́ Martinez. So Martinez fẹ́ try láti drag wọn, but ọmọ orílẹ̀-èdè Egypt yẹn ó tẹ̀ ẹ́ mọ́lẹ̀ ni. Kò ń ṣe pé bóyá ẹsẹ̀ bá ní ẹ̀gbẹ́ àbó bá látẹ̀yìn àbí ó tẹ̀ mọ́lẹ̀. Ó stamp ẹ̀ torí pé ó fẹ́ make move, ó dẹ̀ stamp ẹsẹ̀ yẹn.
Stamping yẹn. Ó tẹ̀
So foul wà ń bẹ̀, òun ló lead sí build up yẹn ló lọ lead sí goal. So ìgbà táwọn èèyàn ti wò pé à goal ni, goal ni, ṣe àdàmọ̀ pé tí nǹkan bá ṣẹlẹ̀, review wà, wọ́n á wò pé kí ló ṣẹlẹ̀. So build up yẹn, foul ti wà ní build up yẹn, kò sí àní àní, kò sí má jà gbọ́. Apart from pé bóyá pé èèyàn jẹ́ tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ ẹ ká gbé ti pé bóyá pé wọ́n support ẹnìkan, wọ́n support ẹnìkan, bọ̀nú tó bá ṣẹlẹ̀ gangan, òun lèèyàn máa tọ́ka sí níbẹ̀ yẹn, foul ni.
Ọ̀gbẹ́ni Olókòdáná.
Ẹ tábà ní ká wo ohun tó ṣẹlẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìsàlẹ̀ nìkan ni wọ́n tún wò, wọn ò wò ké fífà. Ìyẹn tá a bá sọ nípa ṣe ẹ̀gbá agbábọ́ọ̀lù aláwọ̀kọ́, ó ti beat yẹn, ó ti break ball yẹn. Ẹlẹ́ẹ̀kejì yẹn, yàtọ̀ sí pé ẹsẹ̀ kan Lisandro nsàlẹ̀, fífà yẹn náà.
Ok, fífà lásọ.
Fífà láṣọ.
Ó tún fà lásọ.
Ó fà láṣọ. Fífà yẹn, àwọn èèyàn wò pé ẹ ṣèbó fà kò pẹ́ tó fi sọ́lẹ̀. Agbábọ́ọ̀ yìí, Lisandro Martinez, ó ti help referee pẹ̀lú wípé kò ṣagbára wípé àjọ kú bẹ̀, kò ṣagbára pé kò drag wọn pé níbí Lẹ́sẹ̀kẹsẹ̀, kì í ṣe pé wọ́n ti sọ lẹ́tàn Kó tó ṣubú.
Kò drag wọn. Bí wọ́n ṣe fà á tí wọ́n ló ti ṣubú. kó tó ṣubú.
And bó ṣe wọlé yẹn, ó ti ní advantage ju àwọn méjèèjì lọ gẹ́gẹ́ bí offensive player, offensive play, so ìyẹn mo ṣe pé.
Ok, ẹ já kúrò lórí ìyẹn. Ẹ̀yìn oríṣiríṣi láàmú rí lórí ẹ̀rọ ayélujára. King Copper ẹ why wear Nigeria jersey when they do so ẹn tó ní Nigeria jersey ọgbọ́dọ̀ wọ́ mọ́ torí pé ọ̀lọ́wọ́ kọ́ọ̀pù. Oríṣiríṣi lásàmọ̀ rí sẹ́ni ọ̀làsọ̀ tún gbọ́dọ̀ wá sọ tiẹ̀ mọ́ ni. Ok, ẹ já wá wo third goal Argentina, ká wá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Alvarez Àti Salah.
Àti Salah. Ẹ ṣe rí, tá bá wo gba awuyewuye tó ń wáyé yìí.
Because wọ́n nígbà tí wọ́n review.
Ẹ tìyẹn ó yẹ pé kán lọ review yẹn. Ṣe rí, tá bá wo àwọn awuyewuye tó ń wáyé nínú àwọn ìfigagbága ilé tó ń ṣẹlẹ̀, most ojú tí ọ̀pọ̀lọpọ̀ wa fi máa ń wo bọ́ọ̀lù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. A máa ń gbé ìfẹ́, yálà bóyá agbá bọ́ọ̀lù àbí orílẹ̀-èdè A máa fi ń wo bọ́ọ̀lù.
interest àbí emotion.
Tá bá wo nǹkan tó ṣẹlẹ̀ yẹn tó ń sọ pé bóyá Alvarez foul Mohamed Salah, kò sí foul kankan bẹ̀. Even though Even though tá bá wo bí bọ́ọ̀ yẹn ṣe lọ, Mohamed Salah ló fẹ́ break Alvarez.
Ẹ tàn mọ́lẹ̀ sí.
Nígbà tó máa fi padà gbẹ́sẹ̀, orí bọ́ọ̀lù gangan ni Mohamed Salah lọ gbẹ́sẹ̀ lé tó fi lọ ṣubú. So àwọn wò pé bí a contact wà ń bẹ àbí contact ò sí ń bẹ láàrin yẹn, kò sí contact kankan níbẹ̀.
Really?
Ah, kò sí contact kankan bẹ́ẹ̀.
Really?
Bọ́ọ̀ tí gbogbo wa jọ wò ni, kò sọ̀rọ̀ really kankan bẹ́ẹ̀ náà. Nígbà tó ń ṣe pé bóyá pẹ̀yìn tẹ́lẹ̀ ni gbogbo wa wò, bọ́ọ̀ tá a jọ wò ni, kò sí contact ń bẹ̀. So àwọn wò ń wò pé bóyá bó ṣe wá drag yẹn, bó ṣe kán lọ túbọ̀ yẹn wò dáadáa. Mohamed Salah padà tẹ bọ́ọ̀ mọ́lẹ̀ tó fi ṣubú ni.
Ok, ọ̀gbẹ́ni olóko dáná.
Ẹ tabaníkà wo tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, contact wà ń bẹ̀. Ṣùgbọ́n contact tó wà ń bẹ̀ kò lè di foul.
Kò lè, contact wà ń bẹ̀.
Bọ́ kò lè di foul.
Ṣùgbọ́n kò lè di foul. Kí ni ìdí?
Àlàyé yẹn ni pé bí Salah ṣe gbé bọ́ọ̀ dání, Salah fún ní body movement bígbà tó ń lọ sí apá àlàáfíà, wá padà sí apá ọ̀tún. Apá ọ̀tún yẹn tó padà sí, ó bọ́ sí left foot Julian Alvarez, ó lòún fi tọ́kọ́ tap bọ̀ ẹsẹ̀ yẹn náà.
Ta ló Tap? Ta ló kọ́ tap bọ̀?
Julian Alvarez ló Síwájú kí ẹsẹ̀ tó ba Salah.
Ó tap bọ̀ síwájú.
N tó pé ó ti clear, ó ti yọ bọ́ọ̀ yẹn gangan ló lè jẹ́ kí contact ibẹ̀ yẹn di foul.
Bọ́ọ̀ ni ó lè jẹ́ kí contact Ìyẹn pé tí Alvarez ò bá touch ball, kò sí bí contact yẹn ṣe lè wà minimal tó.
ló lè jẹ́ contact yẹn di foul. Tí ò bá touch ball. Penalty ni tí ó bá touch ball.
Ṣùgbọ́n kí wàá ní òjò di penalty?
bó ṣe- Òun náà ni pé ó ti yọ bọ́ọ̀ yín tí ó ti yọ bọ́ọ̀, ẹsẹ̀ yẹn ti ta bọ́ọ̀ kúrò lẹ́sẹ̀.
Ó ti kọ́kọ́ tap ball Ó ti sọ mọ́là Salah ti kúrò ní offensive.
Ó ti kúrò Ẹ tó win ball ló ti offensive player.
Níwọ̀n bàgbà tó gbé bọ́ọ̀ ti padà ẹni tó win ball ló di
Òun ló bó ṣe tap bọ́ọ̀ yẹn tó ti win bọ́ọ̀ yẹn, òun ló ti ó ti ní advantage bọ́ọ̀. Káwá ní bóyá pé ẹsẹ̀ Salah náà padà change direction bọ́ọ̀ yẹn kó tó di pé ẹsẹ̀ tiẹ̀ kan o, ó ti di foul.
Ẹsẹ̀ tiẹ̀ Ok, ṣùgbọ́n àlàyé yìí ń yé wa. Ẹ já wá wo ìfigagbága yẹn gangan, ká wo adarí ayò gangan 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 generally.
Tá bá wo adarí àrò yẹn, gbogbo báwọn yẹn ṣe sọ pé òjòrò pọ̀, òjòrò pọ̀, kò sí mistake kankan tí adarí ayò yẹn ṣe. Tẹ́ bá wo ní first half, ibì kan wà tó yẹ pé ọmọ orílẹ̀-èdè Argentina gan ó gbá agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Egypt tó yẹ pé foul tí ó padà tí boot padà lọ tẹ̀, tí ó ṣí wọn lẹ̀ pé ẹ máa gbà lọ. But nǹkan tẹ́mi kàn lè sọ nínú ìfigagbága yẹn ni pé ó ń issue card fún orílẹ̀-èdè Egypt. Ó yẹ kí Romero, ó yẹ kó gba card ní second half yẹn kó tó di pé bí a pé ó ti ra àǹfààní àti lọ score, látàrí ibi tó ti wá ṣe sliding tackle against bóyá Mohamed Salah àbí Zico ni, against Zico. So ibẹ̀ yẹn ó yẹ kó fún ní card, but àìṣù card ní àwọn ibi tí foul against Egypt ti wà nìkan ni the only mistake tèmi lè sọ pé bóyá ó ṣe. Ṣẹ́rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó ṣí, tẹ́ bá wo bọ̀ yẹn, ó ṣí wọ́n lẹ̀ dáadáa látàrí pé òun náà try láti manage game yẹn. But ní tèmi, ibi tí ó ti issue card.
One thing about life ni pé everybody ní right opinion ẹ̀, so whoever tó bá analyse tí ò bá jẹ́ pé kò lọ, tí ò bá lọ ní ntí ẹ̀yin ń rò, ẹ lè fi ntí ẹ̀yin ń rò tó wà lọ́kàn yín, ẹ lè fi judge ẹ̀. Ìkànnì ọmọ jẹ́ tọ̀pọ̀lọpọ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin kí iṣẹ́ iye wa jura wa lọ. Ẹlòmíì ò ní ẹ̀ṣẹ̀ research, ẹ̀ṣẹ̀ kìíní kankankan níṣẹ́ tá a sọ fún millions of people, àwa ní jókòó òfin là ń tẹ̀lé. Nǹkan kan ṣẹlẹ̀ before foul Salah across tó jáde.
Ti McAllister.
Across Across tó jáde, bó ṣe jáde, player kan fẹ́ daṣin wọlé, agbábọ́ọ̀lù Argentina kan ó fà á lẹ̀.
McAllister náà ló fà.
Player yẹn ṣubú. Kí ló dé tí wọ́n fi review ẹ̀?
Tá bá wo nǹkan tó ṣẹlẹ̀ mẹ́rin ni pé ibi tí bọ́ọ̀ yẹn wà, kò sí nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn méjèèjì.
Lápá àbẹ̀tẹ̀ báwo bí.
Kì í sọ̀dọ̀ ẹ̀ no, kì í sọ̀dọ̀ ẹ̀.
Òun sọ̀dọ̀ wọn níbọ̀ yẹn ti wá.
Ọ̀dọ̀ ẹ̀.
So ibi tí bọ́ọ̀lù wà gangan, ó yàtọ̀ sí ibi tí àwọn wà.
Tí yẹn ti ṣẹlẹ̀.
So tán bá kàn fẹ́ ṣe yẹn, tán bá kàn tí nǹkan tí adarí ayò lè ṣe mẹ́yẹn ni pé ó lè padà fún Mac Allister ní yellow card, but kò ní nǹkan kan ṣe pẹ̀lú bọ́ọ̀lù, látàrí pé bọ́ọ̀lù ní nǹkan kan ṣe pẹ̀lú wọn bẹ̀ yẹn.
Ẹ láti tàn mọ́lẹ̀ sí nǹkan tí ọ̀gbẹ́ni Àṣọra Tẹ́jú sọ, Portugal rí penalty kan ní World Cup yìí tí wọ́n fa Renato Veiga. Kí ló dé tó jẹ́ kí foul yẹn ní mìíní ni pé ibi tí tán ti bu Renato Veiga so, ibẹ̀ yẹn náà ni bọ́ọ̀ yẹn padà wá.
Ibẹ̀ ni bọ́ọ̀ yẹn lọ drop sí.
Ibẹ̀ yẹn ní Ibẹ̀ ló drop sí. Nǹkan ká ní bọ́ọ̀ yẹn ò drop sí bẹ́ẹ̀ ni tí foul yẹn ò mú violent dání pé bóyá pé wọ́n stamp, bóyá pé kíní, kò lè di penalty o. Ibi tí bọ́ọ̀ bá ń lọ́nu box determine nǹkan tó máa ṣẹlẹ̀ pẹ̀lú foul ìyẹn kó dúró bẹ́ẹ̀. Tá a bá ń sọ nípa pé officiating, àwọn méjèèjì ni wọ́n jọ jẹ àǹfààní o.
Really?
Agbábọ́ọ̀lù ọmọ ibi orílẹ̀-èdè Egypt tó ṣí eyín búùtù báyìí, tó ṣí eyín búùtù láì ṣe bíi pé ẹsẹ̀ ò bá bọ̀, ó tiẹ̀ wá kéré tán bóyá pé kò tẹ́ lójúgun àbí kò dá lẹ́sẹ̀, ó yẹ kó náà lè gba yellow card, kò náà gba káàdì kankan.
Àgbà ti dé láàrin ìṣẹ́jú kan, opinion ti yín lórí àwọn tó ṣẹlẹ̀ lánàá àti nípa first goal Egypt àbí second goal Egypt tí wọ́n disallow.
Akójúmọ́ àtọ́kọ̀ akójúmọ́ gbára lé, foul ti wà ní build up síwájú kí goal yẹn tó wáyé.
Ọdẹ àgbẹ̀ nǹkan kan náà ni. Ẹ já wo third goal Egypt, third goal Argentina, build up níbi tí Salah ti fẹ́ wọlé, òun àti Alvarez, tí wọn ò padà sọ nǹkan kan pa rẹ̀ mọ́.
Ṣe àwọn kan máa ń sọ náà tipẹ́tipẹ́ náà pé even tó wáyé pé inú box náà tí defender bá fẹ́ clear ball, tó bá kọ́kọ́ ti kọ́kọ́ touch ball síwájú kẹsẹ̀ rẹ̀ tó kan agbábọ̀, lọ́pọ̀lọpọ̀ gbà náà ló jẹ́ pé wọ́n ti wò pé bọ́ọ̀ tó ti kọ́kọ́ contact yẹn, so contact tó padà wà lára player kò ní padà di foul náà bẹ́ẹ̀ gbà tó yẹ pé tó ti kọ́kọ́ make pẹ̀lú ball kó tó padà contact.
Contact tó ti kọ́kọ́ make pẹ̀lú Ti change
ó ti change direction ball, ó ti change ẹ̀ tó ní ball.
Offensive.
Ó ti change ẹ̀ sí pé òun kọ́ ló ní ball mọ́.
Ó ti di
ó ti di defensive, ó ti di defender bẹ́ẹ̀ torí pé ó ti di pé ẹni tó touch ball yẹn ló ti ní ball.
Defender bẹ́ẹ̀. Òun ló ti ní
ó ti ní ball níwọ̀n ìgbà tó ti kọ́kọ́ touch ball. So lápọ̀dọ̀ tèmi ń gbò ti kọ́kọ́ touch ball síwájú kí nǹkan yẹn tó ṣẹlẹ̀, so kò lè wọn lè deem ẹ̀ as foul.
Kódà tó bá jẹ́ pé ó ṣubú gan against
Tó bá ṣubú gan, wọ́n tún mọ against ẹ̀ torí pé ẹni yẹn ti win ball mọ́ lọ.
Ó ti win ball tiẹ̀ bẹ́ẹ̀
So lápọ̀dọ̀, so gbogbo nǹkan yẹn.
Awuyewuye wà lórí ìdarí
Sẹ́rí ẹni tó máa ń sọ̀rọ̀ nípa awuyewuye, kò sí, mo rò pé kò tiẹ̀ sí ẹnìkankan tó pé tán.
Ìfigagbága tí ó wáyé.
So táwa sọ pé adarí ayò ní àkùdé, ó ní. So but àkùdé ẹ̀ minimal lè tó túmọ̀ sí pé ó minimal because kò sí èèyàn kankan náà tó lè ref ball tá a sọ pé 100% o, kò ní mistake kankan.
Àkùdé yẹn minimal.
So lápọ̀dọ̀ tèmi o, at least referee yẹn sì fíà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Olókòdá ń sọ pé kò sẹ́ni tí ó jà, gbogbo wọn náà ni wọ́n jọ jàǹfààní, àǹfààní ó dẹ̀ jura wọn lọ nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, wọ́n á jọ jàǹfààní adarí ayò. So lápọ̀dọ̀ tèmi.
Ok, tá a bá ń sọ̀rọ̀ nípa ìyànnànà, ṣe é rí kéèyàn tó bọ́ sórí afẹ́fẹ́ kó tó máa yànnànà, ọmọ òfin dáadáa o, tó fi ọba yí ọ, tó bá jẹ́ pé emotion àbí interest ló fi ń yànnànà, ọ help ara rẹ, ọ help àwọn audience ẹ, bó ṣe jẹ́nu lápá abẹ yẹn. Gbogbo ohun tí wọ́n sọ yìí, wọ́n gbé lé orí òfin ni o, kìí ṣe ìfẹ́ ọkàn, wọ́n gbé lérí kí ni òfin sọ, bí nǹkan ṣe jẹ́ nìyẹn o. Ẹ̀yin iléeṣẹ́ kan bẹ̀ ń wájú mi, ṣùgbọ́n tó bá dago 12, á padà sórí Áfíríkà gẹ́gẹ́, game management, game management, game management.